Nítorí Peter Obi, wọ́n lé ọmọdébìnrin kan kúrò níléèwé ìjọba lẹ́kọ̀ọ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ti pàṣẹ fún iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ ìwádìí kíákíá lórí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 10 kan, Marvelous Bariada, tí ọ̀gá iléèwé Ọ̀dọ́mọlá Junior Secondary School, Ẹ̀pẹ́, nípínlẹ̀ Èkó lé kúrò níléèwé nítorí pé ó fi ìwé ìpolongo tó ní àwòrán Peter Obi pọ́n ìwé rẹ̀ lẹ́yìn. Níṣe ni ọ̀gá iléèwé náà lé akẹ́kọ̀ọ́ yìí lọ sílé pẹ̀lú lẹ́tà. Ó ní ó fi bébà tí wọ́n fi ṣe ìpolongo ìbò fún Peter Obi lásìkò ìbò ààrẹ tó wáyé lóṣù tó kọjá yìí wé ìwé rẹ̀ lẹ́yìn, àti pé ìpínlẹ̀ APC ní ìpínlẹ̀ Èkó, kì í ṣe ti Peter Obi. Nínú àwòrán kan tí bàbá ọmọ náà gbé sórí ayélujára láti fi àìdùnnú rẹ̀ hàn lórí bí wọ́n ṣe lé ọmọ rẹ̀ kúrò níléèwé nítorí pé ó fi pósítà Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party ráàmù ìwé rẹ̀ ló ti ṣàfihàn ìwé pélébé tẹ́ẹ́rẹ́ kan tí ọ̀gá iléèwé náà kọ ọ̀rọ̀ sí níbi tó ti pàṣẹ pé kí ọmọ náà lọ sinmi nílé sí. Ìwé náà kà pé: ìwọ omidan Marvelous ti kíláàsì ìpele girama kékeré kejì JSS 2 ni a ti yọ̀ǹda rẹ báyìí láti máa lọ sílé kó o lọ máa polongo ìbò fún Peter Obi pẹ̀lú bí àwọn olùgbé ìpínlẹ̀ Èkó kò ṣe lọ́wọ́ sí i tí wọ́n sì tako èyí. Apá kan ọ̀rọ̀ tí bàbá wọn náà kọ sí abẹ́ ìwé pélébé tí wọ́n fi lé ọmọ ẹ̀ níléèwé ni pé: èyí ni láti fi tó yín létí pé wọ́n ti lé ọmọ mi obìnrin Marvelous Bariada kúrò níléèwé Ọ̀dọ́mọlá Secondary School lónìí ọjọ́ 14 oṣù kẹta ọdún 2023. Ọ̀gá iléèwé fúnra ẹ̀ ló kọ ìwé gbélé ẹ̀ fún un nítorí pé wọ́n ní ọmọ mi fi bébà ìpolongo ìbò Peter Obi ráàmù ìwé ẹ̀ lẹ́yìn kó má bàa tètè ya tàbí dọ̀tí. Ọmọ ọdún 10 péré sì lọmọ tá à ń wí yìí o. Ọmọ tí kò mọ nǹkan kan nípa òṣèlú, ṣùgbọ́n tí wọ́n lé e kúrò níléèwé láì sọ fáwọn òbí ẹ̀ nítorí wọ́n ní Peter Obi àti ẹgbẹ́ Labour Party là ń ṣiṣẹ́ fún. Ẹ jọ̀ọ́, ṣé ohun tí ọ̀gá iléèwé yìí ṣe dáa? Ẹ̀yin náà ẹ wo nǹkan tó kọ sórí lẹ́tà ọ̀hún. Tó bá sì yá nísìnyìí, a máa sọ pé ọmọ Nàìjíríà kan náà ní gbogbo wa. Ìjà àwọn alátìlẹyìn Òbí rèé o láti lè gba òmìnira yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ti Òbí, ẹ jí gìrì kẹ́ ẹ gba ìpínlẹ̀ Èkó yín padà. Kọmíṣánná fẹ́tọ̀ ẹ̀kọ́ nípìnlẹ̀ Èkó, arábìnrin Fọláṣadé Adéfisáyọ̀ ti kéde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí pé gómìnà ti buwọ́lu ìgbésẹ̀ lórí bí àwọn yóò ṣe ránṣẹ́ pé ọ̀gá àgbà iléèwé náà láti wáá sọ tẹnu ẹ̀ àti gbogbo ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ náà àtàwọn iléeṣẹ́ yòókù kò lè pàṣẹ fún ọ̀gá iléèwé girama, olùkọ́ tàbí òṣìṣẹ́ iléèwé kankan láti hu irú ìwà bẹ́ẹ̀ yẹn. Kọmíṣánná yìí wá fún àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé àwọn yóò yanjú ọ̀rọ̀ náà ní ìbámu pẹ̀lú òfin iléeṣẹ́ àwọn, nítorí àwọn ò gbà bẹ́ẹ̀ làwọn ò lè fọwọ́ sí lílé akẹ́kọ̀ọ́ lọ sílé. Bákan náà ni Adéfisáyọ̀ tún mẹ́nu bà ọ̀gá àgbà iléèwé míì lágbègbè Odóńgúnyán, Ìkòròdú nípínlẹ̀ Èkó tí wọ́n mú nínú kámẹ́rà ṣòfófó lásìkò tí wọ́n gbé e sórí ayélujára pẹ̀lú bó ṣe ń fọgbọ́n polongo olùdíje sípò gómìnà tó wù ú láti ọkàn rẹ̀ níwájú àwọn akẹ́kọ̀ọ́, èyí tí wọ́n ní ó ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ lọ́wọ́ báyìí níwájú àwọn aláṣẹ fún ìjìyà tó tọ́. Adéfisáyọ̀ fi kún un pé àwọn yóò ṣèwádìí tó múnádóko lórí ọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ náà bá sì ṣí mọ́ lórí yóò fi mú kàtà òfin gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin àwọn òṣìṣẹ́ ìjọba nípìnlẹ̀ Èkó. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.